Ṣe jẹ́jẹ́ tíbi tirẹ̀ ládàlẹ̀ ayé kò mà ṣẹ̀dá tó mọ̀ ọ́la. Ó jẹ́ ṣe jẹ́jẹ́ ọ̀rẹ́ mi o, ayé gbẹ̀gẹ́. Inú ẹni ṣálámọ̀, a ò mẹ́ni tó fẹ́ ni. Ká ṣe bí ẹni kú, káwọ́ ẹni tí ó ṣe dàrò ẹni. Ṣàṣà ènìyàn nífẹ̀ẹ́ ní lẹ́yìn, tẹrú tọmọ nífẹ̀ẹ́ ní lójú ẹni. Ọmọ aráyé abániwọ̀rọ̀ bá òrí dání wọ́n. Ayé ò fẹ́ ní ìfọ̀rọ̀, orí ẹni ní pé kó yẹ ni. You gotta be strong 'cause the world is a battlefield. Òjò láyé ó gbé ní lọ, bá ò bá mọ̀ ọ́ wẹ̀. Má ṣe làlà ọ̀tọ̀ láì bá dé, stress softly, dákun ṣe jẹ́jẹ́. Ilé ayé ogun ni ó gbọ̀gbọ́n. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé gba ọ̀rẹ́, ẹ jẹ́ ká máa ṣe jẹ́jẹ́. Tíbi tirẹ̀ ládàlẹ̀ ayé, kò má ṣẹ̀dá tó mọ̀ ọ́la. Ó jẹ́ ṣe jẹ́jẹ́ ọ̀rẹ́ mi o, ayé gbẹ̀gẹ́. Inú ẹni ṣálámọ̀, a ò mẹ́ni tó fẹ́ ni. Ṣẹ̀rántí a ò mẹ́rin ìjọba ẹ̀wẹ̀kú ẹ̀wẹ̀lẹ̀. Àwọn lọ́tẹ̀ ni wọ́n dìde wọn lájànà kò lè rínú gbọ́gbé. Àṣenìtàn bá ní ìdàrú ṣálọ́mọ aráyé. Àwọ̀ fẹ́lẹ́ bòónú o, kò jẹ́ àríkùn àṣebí. You gotta be wise to survive and keep your sanity. Ọjà ọ̀dájú ní ilé ayé, o ní láti mọ̀ ọ́n rà. Ayé àgbẹ̀ ọ̀gẹ̀gẹ̀ tó bá ti lówó, ọ̀yàn òun ló wà lọ́jọ́ ogun dé. Ọwọ́ epo láyé ńlá, wọn kì í lá tẹ̀jẹ̀. Ara làmọ̀ a ò mọ̀nú, ẹni ayé yẹ kó rọra ṣe, ṣọ́ra, ṣọ́ra. Pásá fura, pásá fi já sí iná. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé gba ọ̀rẹ́, ẹ jẹ́ ká máa ṣe jẹ́jẹ́ o. Tíbi tirẹ̀ ládẹ́lẹ̀ ayé, kò má ṣẹ̀dá tó mọ̀ ọ́la. Mo jẹ́ ṣe jẹ́jẹ́ ọ̀rẹ́ mi o, ayé gbẹ̀gẹ́ o. Inú ẹni ṣálámọ̀, a ò mẹ́ni tó fẹ́ ni. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé gba ọ̀rẹ́, ẹ jẹ́ ká máa ṣe jẹ́jẹ́. Tíbi tirẹ̀ ládàlẹ̀ ayé, kò má ṣẹ̀dá tó mọ̀ ọ́la. Ilẹ̀kùn bá jẹ́ ṣe jẹ́jẹ́ ọ̀rẹ́ mi o, ayé gbẹ̀gẹ́. Inú ẹni ṣálámọ̀, a ò mẹ́ni tó fẹ́ ni. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé gba ọ̀rẹ́, ẹ jẹ́ ká máa ṣe jẹ́jẹ́. Ọ̀rẹ́ mi ṣòǹgbà ládàlẹ̀ ayé, àgbà tó ti sí kòtò ọ̀la yòókù lọ́gbọ́n. Ó jẹ́ ṣe jẹ́jẹ́ ọ̀rẹ́ mi o, ayé gbẹ̀gẹ́. Inú ẹni ṣálámọ̀, a ò mẹ́ni tó fẹ́ ni. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé gba ọ̀rẹ́, ẹ jẹ́ ká máa ṣe jẹ́jẹ́.
Ikú pàlàmù tí ọ̀rọ̀ ṣe lọ lẹ́bàá ògiri àgbèrè tí ọ̀pọ̀lọpọ̀ fi gbogbo ìgbà jọra ẹ̀ mọ́lẹ̀.
Ó jẹ́ ṣe jẹ́jẹ́ ọ̀rẹ́ mi o, ayé gbẹ̀gẹ́. Inú ẹni ṣálámọ̀.
Yes, so good evening, my people. It's a pleasure to welcome you to another special edition of the Jagba Jantis Show. I greet you specially wherever you are listening to me from, in whatever part of the world you are tuning in from. I greet you specially. Thank you for connecting with me tonight as usual, and thank you for being punctual. We hope to keep the show very tidy in terms of time, so we don't waste people's time, and as well we consider those who have to manage their data for this show and other things that they need it for. So we have to keep it very, very manageable, and then so we can get into other things. Thank you very much for connecting. So it will help if you can turn up on time. So we do all the greetings and the pleasantries within 5-10 minutes, and then we go straight into the show. Right. I'll take a moment to see those who are already online and who have indicated their presence, so I can give them that special shout out. But before that, I salute the silent listeners. Thank you very much for always turning up. And for those who will still watch the show later, those who can join us live, I also greet you. And whenever you'll be catching up with the show. The people on YouTube, people on Twitter, I greet you also. Thank you very much for joining me. I have with me on the show Ẹ̀bùn ọmọ ìyá mi, o ṣé o, o ṣé tó gbórí wọlé o, you are back and better. I like that word. I like that. Wọ́n láì jẹ́ pé ẹ̀gbọ́n busy lálẹ́ yìí ni. Otherwise, àwọn ló máa ń kọ́kọ́ turn up, but it's fine. Good to have you on the show. D-Law, ah, ó mà tójọ́ mẹ́ta kẹ̀. How you doing, my brother? My namesake, Oluwaseun Michael Adeyeun. Thank you for connecting with me tonight. It's a pleasure to always have you on the show. Trust you're well and the family. Báwo lòtútù lọ́dọ̀ yín bẹ̀rẹ̀? Ẹ kú àmúmọ́ra o. Ẹ kú àmúmọ́ra. Right. I'm sure other people will join us as we progress on the show. So I won't keep those of you who are already here waiting. I think we just get straight into the show for tonight. Right. So what do I have for us to discuss tonight? The discussion for tonight is what I titled Character. How did I or why did I come to talk about this? Because some of you will just think, "Ah, character báwo? Ta ni ò mọ̀ nípa character? Ta ni ò ah, ẹ jẹ́ ká ní ká wá topic gidi kan and stuff." Àánú ẹ ṣe mí. Àwọn nǹkan tó ń pa wá kú lọ, àwọn nǹkan kéékèèké ni. They're not the big big stuff. And for someone like me that have to deal with issues, sometimes daily, sometimes weekly, because people do call me and they run certain things through me. Mo rí wípé most of our problems are those little little stuff. Yorùbá náà dẹ̀ máa ń sọ̀rọ̀, wọ́n ní igi tá a bá fojú ré, odò tá a bá fojú rénà ní gbé ní lọ. You see, those little things that we think don't matter or that we don't give enough attention to Or that we don't understand, as in the way we should understand them. Àwọn ni wọ́n ń fún wa ní problem. And most of the problems that people encounter and then they get consumed by it are foundational. They are issues that they have neglected at the earlier stage. They are the things that wọ́n kàn gbé sẹ́gbẹ̀ẹ́ kan pé kò matter. Àwọn kiní yẹn ló wá di nǹkan ńlá, ló di monster. And at the moment tán máa realize ẹ̀, is just too damn late. Kiní yẹn ti fẹ́ gbẹ̀mí wọn. And that's why I think we need to focus on some of these things. Few people that I had the privilege of speaking to over the past 2 weeks, mo rí wípé nǹkan kan náà ni problem wọn. You see, we when we talk to a certain point, tó ń ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ fún mi àti ẹni tí wọ́n jọ ń fa issue and everything like that. Then I had to ask, but báwo lẹ ṣe pàdé ẹni yìí gan? A pàdé ní kinní kan náà ni, ọ̀rẹ́ wa kan náà ló ṣáà wọ́n á ṣáà sọ. Ṣé ẹ mọ nǹkan kan nípa ẹni yìí tẹ́lẹ̀ ni àbí? Mo mọ̀ náà, but mi ò mọ̀ pé irú èèyàn báyìí ni, mi ò mọ̀ pé kinní báyìí ni, mi ò mọ̀, ó jọ èmi gan lójú o, ó yà mí lẹ́nu o, nǹkan kan bẹ́yẹn. Likewise, when you speak to when you you know you're getting involved in relationship issues as well. Things you will hear á kàn jẹ́ kó mọ̀ pé ah, ṣé ẹ kàn rí ẹni yìí he lójú títì ni? Because I really don't understand. Yes, èèyàn lè má mọ̀wà èèyàn tán or whatever thing like that, but gbogbo nǹkan tẹ́ ń rí yìí, they can't just be things that you are just noticing. That they can't be things that you are just finding out. Tẹ́ ẹ bá wọ́n ní bójú bá farabalẹ̀ á rímú. If you had paid attention to the things that matters, ẹ ti máa rí àwọn fìrífìrí nǹkan kan which would have helped you to position yourself better or protect yourself so that you don't find yourself in this situation. Unfortunately, point tá a máa ń dé yìí, nǹkan á ti bàjẹ́, àwọn àtúnṣe kan gan ò ṣeé ṣe mọ́. So and that's why there's this saying that preventive measures cost much more less than the penalties that you pay for neglect. Ká má jẹ́ kí àwọn nǹkan kan ṣẹlẹ̀ ó sàn ju ká wá máa sáré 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 láti wá àtúnṣe tó bá ti ṣẹlẹ̀ tán. Ìgbà míì kì í ṣàtúnṣe, kì í ṣàtúnṣe. So for those of you who will be thinking character wo, àwọn topic yìí ò le tó, ó le o, ó le o, because there are so many people who maybe by the virtue of not understanding this, wọ́n ti kó sí wàhálà àti àdánwò. So I urge you to please flow with me tonight with an open mind. It doesn't matter what you know about this. Just hear me out. And hopefully at the end of the show you will leave this platform with a better understanding and Maybe with clarity of what you need to look out for in people. So also let me add that this discussion will be dealing with two things at the same time. While we will be exploring what you should look out for in people before you even say, "Let me have this person in my corner." Kí ló yẹ kó o wò nínú ayé ẹni yẹn? Ṣé àwọn nǹkan tó ń wò yẹn ló yẹ kó o wò ni? Ṣé àwọn nǹkan tó rò pé ó matter yẹn ló matter really? Or àwọn nǹkan míì wà tó yẹ kó jẹ́ core tí wàá focus lé lórí? So while we'll be looking at that, we will also be shedding spotlight into our own lives as well to see pé àwọn nǹkan tó ń mention yìí gan, ṣé èmi gan ní? Perhaps that will give you the answer you have been searching for as to why some people don't want to have you around them. O ò mọ̀dí. Ẹlòmíì á ti lọ máa pray, á ti lọ máa woṣẹ́, á ti lọ máa ṣe oríṣiríṣi àwọn iṣẹ́, máa ṣiṣẹ́ lọ́fíńdà, máa ṣe kinní kan, á máa ní ẹran ìkórìíra wà lára ẹ̀, àmì ìkórìíra wà lára ẹ̀. Gbogbo nǹkan kọ́ ni kẹ́ ẹ kọ́kọ́ jẹ́ ká lọ mú láti inú ẹ̀mí. Ẹ jẹ́ ká kọ́kọ́ yẹ̀ ẹ́ wò níta ná. Ǹjẹ́ èmi gan ní ìwà tó lè jẹ́ kí àwọn èèyàn fẹ́ bá mi ṣe? Everybody can't be the one with problem kí wọ́n wá rò pé kí ni mo wá ṣe fún wọn, eléyìí á ṣe, eléyìí á ṣe, eléyìí á ṣe. No, ìwọ gan yẹra ẹ wò. So tonight we will be shedding light into our own lives as well. So as you are listening to this show, to know what you should look out for in people, also check yourself. Are these traits also present in my own life? Where do I need to make adjustment? Where do I need to change? Where do I need to work on myself? Where do I need to improve? So ó jẹ́ nǹkan méjì tí a máa attack papọ̀ while discussing this topic. Right, àwọn èèyàn ti yapa gan o. Mr. Franklin, how are you, my brother? I greet you specially. Thank you for joining today and for being early. Bó tiẹ̀ jẹ́ pé 10 minutes after lẹ dé, but ẹ ṣì bá nǹkan kan. Evangelist, Evangelist, mo kí yín o. How are you, my brother? Taiwo Obatusi. It's a pleasure to have you on the show. Yes, my sister Esther Adiola, ẹ kú ìrìn o. Ṣọ́kọ̀ ò jepo, ẹ tètè dé lónìí. Great to have you on the show. Yes. Àwọn èèyàn pàtàkì. My sister Ọ̀yáfúnkẹ́ Àríkẹ́ Olórìṣà. Ògbó àtọ́ o, mo kí yín o. Ẹ kú àtàárọ̀ o. Kò ní rẹ̀ yín o. Thank you for joining the show tonight. Erelú, mo kí yín o, ẹ káalẹ́ o, ṣé wà dáadáa? Ẹ kú àtàárọ̀ o. Good to have you on the show as well. And my sister. Ah, àwọn eléyìí ní wọ́n tó bá ní àwọn èèyàn ń jagun ní orí Facebook yìí, ẹni nìkan mo mọ̀. Ah, no, it's something else. Sometimes you'll be able to connect, sometimes you'll not be able to connect, sometimes you're able to connect and not chat, sometimes you'll be able to connect, chat and not comment or what. Wọ́n á ṣáà máa ṣe oríṣiríṣi nǹkan sí wọn, but a dúpẹ́ lálẹ́ yìí. She's here, she can join and she can comment. Welcome with me, Ìyàwó Ọlọ́wọ̀ Ṣíbí. That's what I call her, Justice Funmi Alayo.
It's a pleasure to have you on the show. Thank you very much for connecting tonight. Right, so now, character. Again, what does this mean? Character of a person. This simply means it means the personality of a person. The traits of a person. Essentially, who a person is, òun là ń pè ní character. Bí èèyàn ṣe jẹ́ gan. Ìwà ẹ̀dá, ìwà èèyàn, òun ni character. As simple as this might sound, it is so, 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 so serious that you miss this, you will be putting yourself at risk, because àwọn kan wà tí èèyàn ò gbọdọ̀ bá dá ìrìn àjò pọ̀ láyé. Adánilọ́nà rú ẹ̀dá ni wọ́n. So you should, you must, not should, you must be able to spot people like this. They have traits that they will give off. They have patterns that they will exhibit. They have characteristics. They have things that you will see in them tí wàá fi mọ̀ pé no, ìyá mi ya Sátánì, kó kákù lọ lọ́tọ̀ọ̀tọ̀ ẹ̀, kó kákù lọ lọ́tọ̀ọ̀tọ̀ ẹ̀. Now, some of us don't know these things that we should look out for. Àwọn tá a rò pé ó matter yẹn ò matter really. Àwọn tó dẹ̀ matter, a mọ̀ wọ́n. And for some who know these things, sometimes they ignore these things or think àwọn lè change ẹni yẹn or àwọn lè mọ̀ báwọn ṣe máa manage ẹ̀. My dear brothers and sisters, good people of this wicked world that are listening to me tonight, èèyàn ò kí ń tọ́ poison wò láti mọ̀ pé poison ni. Ọ̀run lẹ̀rọ̀ o. So when you see two clear liquids in two separate bottles, n tí wàá fi mọ̀ pé omi nìkan, n tí wàá fi mọ̀ pé poison nìkan, òun ni label tó bá wà lára ẹ̀. So when one is labelled poison or is labelled not to be consumed or is labelled harmful, o ti mọ̀ pé a gbọ́dọ̀ mú, and the other one has water written on it. Okay, a tún rí two clear liquid nínú ìgò, wọn ò fi label sí lára. How would you know which one is water? Remember, a kì í tọ́ wò ká tó mọ̀ bóyá poison ni. When you look at the two closely, o lè rí slight discoloration tí wàá fò báyìí pé no, eléyìí ò jọ omi. Omi clearer, omi wà purer. Ìgbà míì o lè ṣí wò kó gbóòórùn ẹ̀. So I'm going deeper and deeper now. Look can be deceptive.
Labels can be wrong. Wọ́n ní ìsúnmọ́ni là ń mọ̀wà ẹni. By the time tó bá máa gbóòórùn tí imú ẹ̀ dẹ̀ sharp, wàá rí nǹkan kan tó máa jẹ́ kó mọ̀ wípé omi kọ́ leléyìí. But then, having done all this, tó ò bá sì sure, kí ni wàá ṣe? Wàá jọ̀wọ́ ẹ̀ lẹ̀ ni and go your way. But what most of us do ni wípé a tiẹ̀ ṣe gbogbo checks yìí. Ẹlòmíì á kàn gbé ni, á kàn dààmú ni. Ẹlòmíì á ní ẹ jẹ́ n tọ́ wò ná kí n mọ̀ báyá òun ni àbóun kọ́. Some will be listening to me tonight and be saying, àwọn èèyàn máa ń fìwà pamọ́ náà, ìwà lè fi pamọ́. Ìwà ò ṣeé fi pamọ́. Ìwà oníwà ló ṣòro hù jù. You can only package yourself to be who you are not for a while. You can't do it for too long. Wàá ṣe mistake. You will blow your cover at some point. And that's why time, I always say, time is the revealer of all things that is hidden. But oftentimes today we see time as enemies. You see somebody today, ó ti bẹ̀rẹ̀ sí woro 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 wata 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 wata, ó ti ń pè ní bestie and everything like that. Ó ò tiẹ̀ mẹ́ni yẹn. Bá a dẹ́ sínú ayé ẹ̀ gan láti wá penetrate, get gbogbo nǹkan kan tí wọ́n nílò láti lò ńta ni, ó mọ̀. Because you didn't look at what you should. You didn't check what you should check. Ẹlòmíì á báyàn pàdé, á kàn wo physical attribute ẹni yẹn. Ó lọ́mú, ó nídìí, ó ní flat tummy, ó ga, ó ní broad shoulder, ó ní six pack, ó ní beer gangs ní, ó ní good dentition, ó smell nice, ó shape up, ó yarun ẹ̀ dáadáa. Kíákíá ó ti mú as gentleman. I'm not saying those things are not good. Yes, they are good, but they are not the things you should just consider and then sọ wípé o ti rí èèyàn. Ó jù bẹ́ẹ̀ lọ. That's why so many people have gone into relationships with monsters, criminals, people who have no respect for them, people who haven't conquered self before making commitment to other people. Á wá dáàrin kan, gbogbo nǹkan wá dojúrú, àwa ló mọ̀ pé báyìí ló dẹ̀ ṣe máa rí o, because you didn't study that person. Or perhaps you did, but you thought èèyàn máa ń change, èèyàn máa ń change. Dànìdànì báni lágbàlagbà ò, kékeré ló ti ń báni lọ. Ìwà téèyàn bá fi hàn ẹ́, òun lẹni yẹn jẹ́ o. Tó bá dẹ̀ ti rí pé kò sí ní ìbámu pẹ̀lú ẹni tó yẹ kéèyàn bá rìn, yẹra or draw a line. We can't live in isolation because Humanity is built around relationships. So you would need to meet people, people need to meet you, you need to do things with other people, other people need to do things with you for you to achieve your goals in life. So we can't escape not dealing with other people. A dẹ̀ ní láti realize wípé èèyàn póríṣiríṣi. So ta là á bá ṣe, ta la kì í bá ṣe, ta là á bá rìn, ta la kì í bá rìn, ta là ń ṣíra fún, ta là ń bo ara fún, ta là ń bo ẹnu fún, ta là ń la ẹnu fún. All these things you need to know. Ìrìnàjò ẹlòmíì ò bá má ti dàrú lónìí tí ò bá ṣí ayé ẹ̀ fún àwọn kan láti wọlé. Ogun tó ní lónìí kò ní ní. Ká ló ó rí àwọn nǹkan tó yẹ kó rí, ó mọ àwọn nǹkan tó yẹ kó mọ̀ nípa ẹni yẹn. Dandan kọ́ ni kó o báàyàn ṣe. Wọ́n ní mọ̀wà fóníwà ló ń jẹ́ ọ̀rẹ́ jọ̀rẹ́. Can two work together unless they agree? Kó o tó lè báàyàn ṣe, o ní láti rí wípé yes, ìwà wa wọ̀, ìwà wa bára mu. That you're going into, see, every relationship that involve two or more people will come with an element of báwo mo ṣe fẹ́ put ẹ̀, being used or using other people. So that you are going into that relationship with an open mind doesn't mean the other person is coming with such a mind. So you should know how to protect yourself. You should know how to smell users, abusers, and all kind of shady characters out there láti mọ bó ṣe lè protect ara ẹ. So when you meet people, what are the things you should look for in their lives? Tó jẹ́ pé tí àwọn nǹkan yẹn ò bá sí, ewu wà o, ewu wà. Ìgbà tí ìjàmbá yẹn máa ṣẹlẹ̀ sí ẹ àti magnitude wàhálà tó máa rí la à tíì mọ̀ o, ṣùgbọ́n wípé o ò ní rí jàmbá, irọ́ ni. When you ignore the absence of these things in some people. So the list is quite huge, but like I said earlier, gbogbo ẹ̀ kọ́ ló matter. But àwọn nǹkan kan wà core ni, o ò gbọdọ̀ ignore ẹ̀. O ò gbọdọ̀ ignore ẹ̀. O ò gbọdọ̀ ignore ẹ̀. You have to ensure pé yes, ẹni yìí ní kiní yìí. Otherwise, rọra keep wọn at arm's length or manage your relationship with them kó má rí wàhálà. So the first thing is honesty. And honestly simply means not telling lies. Ká rí funfun, ká pè é ní funfun. Ká rí dúdú, ká pè é ní dúdú. Ó yẹ kí gbogbo èèyàn lè ní ability láti lè ṣe yẹn. Unfortunately, gbogbo èèyàn kọ́ ló lè ṣe é. Àwọn kan tún wá burú débi wípé wọ́n rí pé funfun ni o, but wọ́n ń pè é ní dúdú. Wọ́n á tún wá máa bá ẹ fa wàhálà pé kó o máa pè é ní dúdú ní nǹkan tí ìwọ rí pé funfun ni. Tó bá bá irú àwọn èèyàn báyìí rìn, Wàá ní problem. Wàá ní problem. Because honesty is key. Ká sòótọ́. Àwọn ẹlòmíì, o ò lè bọ́ kí ẹ káàárọ̀, kó tó dáhùn, wàá kọ́kọ́ ṣí curtain kó wò ó pé ṣáàárọ̀ ni lóòótọ́. O mọ̀ pé ẹni yẹn ò many times ní kì ló kì í bá ń tó sọ bẹ́ẹ̀. O dẹ̀ sì rò pé irú ẹni yẹn o fẹ́ bá dá òwò pọ̀. O rò pé irú ẹni yẹn ló fẹ́ bá ní relationship ọkọ àtaya. O rò pé irú ẹni yẹn ló yẹ kó ní kó wà ní corner ẹ̀. No, you are setting up yourself for pain. You are setting up yourself for pain. Honesty is key. Kéèyàn kó sòótọ́. Honesty is key. Is a kind of honour because nínú honesty náà wàá ti rí uprightness nínú ẹ̀. Wọn ò ní figbá kan bọ̀kan nínú. Ẹni tó honest, ọ̀rọ̀ ẹnu ẹ̀ á ṣe é gbàgbọ́. I told you of a man that I got on the bus and immediately I was sitting down. He was on the phone when I got in, and then he passed the phone to me, me a complete stranger, and said, "Please help me tell this person on the phone that I'm on bus 453." Èmi náà wá gba phone. And I spoke to the lady on the other end of the line to say, yes, he's on bus 453. And then the bus also made an announcement. So I even confirmed it further. I said, "Ah, you can hear the announcement on the bus." Mo wá pass the phone padà fẹ́ni yẹn. My heart was troubled tí mo fi débi tí mò ń lọ. You know, this person has lost it. Tí wọn bá lè gba ọ̀rọ̀ ẹnu ẹ gbọ́, that it has to take someone else, a stranger, to help you confirm the words that comes out of your mouth. You're finished as a person. Kàn máa sùn, máa jí, kó máa retí ikú ni. Because you have nothing to live for. Ta ló fẹ́ bá ẹ dòwò pọ̀? Ta ló fẹ́ bá ẹ ṣe nǹkan? Who else to take you serious? Kò sí ní tó sọ, wá yín mú ni. They always doubt you. So for those of you who are listening to me tonight, ẹ jẹ́ kí òótọ́ máa tẹnu yín jáde. Bí nǹkan bá ṣe rí, ẹ sọ bẹ́ẹ̀. Even if it will take you getting punished or bear the consequence of, I mean, tell yourself pé mo fuck up, so mo dẹ̀ ní láti sòótọ́, yeah, and I'll take the punishment. That will help you to improve your life. Tó o bá ti lóòótọ́ lẹ́nu, ẹni yẹ̀yẹ́ ni ẹ́, ẹni lásán ni ẹ́, ẹni lásán ni ẹ́, ẹni lásán ni ẹ́.
Ti bímọ mẹ́ta síbì kan, bóyá sí Òṣogbo, ó wá sékòó, tó fẹ́ fẹ́lòmíì, ó dẹ̀ ń pera ẹ̀ ní single. So o tan ẹni yẹn tó o fi fẹ́ ẹ. So ẹni yẹn ńsìnyí ó rò pé òun àti ẹ̀ ṣẹ̀ṣẹ̀ jọ bẹ̀rẹ̀ ayé wọn ni. But ó ní family míì lóṣogbo pẹ̀lú ọmọ mẹ́ta. Irú ayé wo nìyẹn? Èèyàn kan á máa gbọ́ níta máa pé ẹ̀hẹ́n, báwo la ṣe fẹ́ mọ̀? Ó parọ́ ni, ẹ̀yin náà wo Òṣogbo, Èkó lèmi wà, mi ì dóṣogbo rí, báwo mo ṣe nǹkan mẹ́rin. There are ways to test. Ẹni yẹn ò jábọ́ látọ̀run. Ṣó jábọ́ látọ̀run ni? Kò jábọ́ látọ̀run. Desperation ló mú wọ náà. Ilẹ̀ obìnrin yìí pẹ́ ṣú. Under 6 months, ẹ ti ń plan marriage. Kí ló ń kán ẹ lójú? Kí ló mọ̀ nípa ẹ̀? Òṣogbo tó ti ń ṣiṣẹ́ tó lóun ti wá yẹn, ṣó o lọ bẹ̀ rí? To even check him out. How many of his friends do you know? Do you know any member of his family? Ẹni tó mú wá fún ẹ tó sọ pé bàbá òun nìyẹn, ṣé bàbá ẹ̀ nìyẹn? Ẹni tó pè láǹtí ẹ̀, ṣáǹtí ẹ̀ nìyẹn? Did you ask relevant questions? If somebody can lie to you once, you have every reason to doubt every other thing they've told you and check it out. Ó lè jẹ́ òótọ́, ó lè jẹ́ irọ́ àkọ́kọ́ tó máa kọ́ pa fún ẹ nìyẹn. But tó bá ti mú wọn lẹ́ẹ̀kan, o ti mọ̀ pé ọ̀rọ̀ ẹni yìí ò pure. Gbogbo ohun tó ti sọ fún ẹ tẹ́lẹ̀, check it out. O ò mọlé ẹ̀, o ò mọ ọ̀nà ẹ̀ kankan, kò wá lóun ò lọ́rẹ̀ẹ́, òun kàn ń dá live solo life ni, o ò mọ family ẹ̀ kankan, o ò mọ nothing. Ẹ dẹ̀ ti ń plan marriage. Wàá wà shocked nígbà tó bá gbọ́ pé ó níyàwó, ó ní family. The onus is on you to check out a person kó tó dára dé wọn. Perhaps you have several people in your around you. Fi wọ́n hàn, polongo ẹni yẹn, publish ẹ̀. We are all always four individuals away from somebody that knows somebody that knows us. Èèyàn kan mọ̀ níbì kan tá a sọ fún ẹ pé, "Ah, mo mọ man yìí níbì kan, ah, màá bi ọ̀rẹ́ mi kan." Before you know it, wọ́n á bá ẹ gbé information jáde. But no, wà á ní, "Ah, irọ́ o, bí mo ṣe fi Stephen hàn wọ́n nìyẹn o, tí wọ́n lé Stephen lọ o, ah, màá yáa bo eléyìí ni, ò ń boná mọ́ra. Màá yáa hide ẹ̀ ní o, ah, no, nobody should see the face of my husband." Òun náà máa sọ fún ẹ pé, "I don't like social media, I don't like social media, don't put me on social media." Gbogbo fọ́tò tẹ́ ń yà, ilẹ̀ẹ́lẹ̀ ló ń wò. Àbí kó jẹ́ pé at the time tán sọ pé cheese, ó ti wo ẹ̀gbẹ́, ó ti wo side bí, ó mọ̀ ọ́n ṣe gan. Kò wo camera rí. Àbí ìgbà yẹn lá máa ṣe bíi pé òun try láti kiss ẹ, kò wo camera rí. N tán bá fẹnu sọ fún ẹ náà nínú body language, tó bá jẹ́ ẹni tó ń sense, you can pick things out. You can pick things out. Honesty is important. You want to deal with anybody? Test them. Test them. There's nothing wrong in testing people. Test them. Kó fi rí wípé bẹ́ẹ̀ ló bá wọn. The second thing is integrity. Now, many people confuse integrity with honesty. Integrity is not honesty. Integrity is consistency of character.
Kí lẹni yìí, what does this person stand for? O ò lè bá kò ṣeku kò ṣẹyẹ èèyàn ṣe o. Àdán, wọn ń bá àdán ṣe o. Wọn ń ṣeku, wọn ń ṣẹyẹ. They are cold today, they are hot tomorrow. You only deal with people who stand for something. N tán dẹ̀ stand for yẹn, in the face of threat, dé ojú ikú, they will not shake. Irú àwọn èèyàn bẹ́yẹn ló lè bá rìn o. Not APC today, PDP tomorrow. Not Labour tomorrow, not NNDP tomorrow. Tó bá yá, wọ́n á tún di PD, PDA, PDP APC. Ìwọ náà jẹ́ kán mọ̀ ẹ́ fún nǹkan kan. Jẹ́ kán lè gbẹ̀rí ẹ jẹ́. Àwọn á sọ nǹkan fún ẹ nípa èèyàn kan, wàá sọ pé, "Ah no, tó bá jẹ́ pé eléyìí ni, ah, ẹ lè ní Bísọ́lá ṣe lè máa gbà. But this one, no, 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 ah, mo lè para mi sórí ẹ̀. No, ẹnì kan, ẹnì kan." Can they say that about you? Can they say that about you? No. O tò sẹ́yìn lágbájá lénìí, ó dọ̀la o tún ti tò sẹ́yìn eléyìí. You don't have a mind of your own. If you don't stand for something, you fall for everything. You won't have no direction. This might sound controversial, but I always say it. Our president, Buhari, is a man of integrity. Buhari tẹ́ ẹ ti mọ̀ láti ìgbà ológun, kò bend, kò fira ẹ̀ pamọ́. Òun náà lẹ rí ńsìn. Àwọn tó mọ̀ ńgbà yẹn ń sọ fún yín pé ẹni yìí, ẹni yìí, ẹ kọbi ara sí i. Ọjọ́ tó ti wọlé, tán ti swear in, first interview ẹ̀ ló ti ń sọ pé, "I'm for everybody, I'm not for nobody." Tẹ́ bá dẹ̀ ti rí gbogbo bó ṣe rìn up till gbogbo campaign tí wọ́n ń ṣe ńsìn, ẹ rí pé kò bá wọn dá sí. N tó believe ló believe. N tó jẹ́ ló jẹ́. I watched his interview with the new king of England, and the king was asking him, "Oh, you don't have property in London or in UK?" He said, "No." He said, I don't have any. I don't live in UK. Why should I have property in UK?" He said, I live in Nigeria. And I don't like owning things. He said, "The less things I own, the freer I am in life." Who are you? Ṣé gbogbo nǹkan ni ìwọ ń jẹ? Gbogbo nǹkan ló lè turn ara ẹ̀ dà? Are you a chameleon, or people can actually identify you that no, this is who this person is. This is what this person stand for. Nǹkan tẹ́ ẹ máa gbọ́ lẹ́nu ẹni rèé, ẹ ní gbọ́ nǹkan míì. Àbí you are wavering in your thoughts, you are wavering in your actions. Wọn ò tiẹ̀ mọbi tó wà, ó kàn ń fì síbí fì sọ́hùn ni. Yorùbá ní bó bá máa jẹ́ òṣàkálá, kó jẹ́ òṣàkálá. Bó bá máa jó ṣokolo, jó ṣokolo. Ọ̀ṣákálá òṣokolo kò yọmọ ènìyàn. Bíbélì náà wí pé bó bá máa gbóná, kó gbóná. Tó bá tutù, kó tutù.
N kò gbóná kò tutù, èmi ó pọ̀ ọ́ jáde lẹ́nu mi ni. When you see a character that is neither here nor there, jìnnà sí wọn o. Jìnnà sí wọn, fair weather person nìyẹn. Ẹ wo àwọn tó ń ṣe spokesperson àwọn character tó ń fira wọn síta lénìí as candidate. Just less than 6 months, 6, 8 months ago, ẹ wo ohun tí wọ́n sọ nípa àwọn tí wọ́n ń gbẹnusọ fún lónìí, and these things are there. They're shameless people. These people stand for nothing. Tó bá bá wé àwọn èèyàn báyìí rìn, ayé ẹ̀ máa bàjẹ́ because they have no integrity. They're not consistent in life. And that's why I said integrity does not mean honesty. Because nígbà tí wọ́n sọ nǹkan tí wọ́n sọ lákọ̀ọ́kọ́, they might be speaking the truth. But this time around, 8 months down the line, wọ́n ti ń sọ nǹkan míì. So integrity is not honesty. Integrity is consistency of character. Kan bá ẹ lákọ bí ìbọn digbí 20, wọ́n ní wọ́n bá sọ ọ̀bẹ sókè nígbàgbà, ibi pẹlẹbẹ lá fi lélẹ̀. One plus one is two. Kán dá ẹ kúnlẹ̀ báyìí, kán gbébọn lé ẹ lórí. Kán ní kó sọ pé one plus one is 11. A person with integrity will insist and say one plus one is two. That's what integrity means. Consistency of character. Ò bá jẹ́ nǹkan burúkú yẹn náà lẹ mọ̀ wọ́n sí, nǹkan jẹ́ nìyẹn. They will not pretend to be who they are not. They will not try to blend into the crowd so wọ́n lè rọ́nà lọ. Wọ́n á dúró ni, èmi ń bẹ̀bẹ̀. Wọ́n ní kò sí bójú ṣe pọ́n kìnìún tó nígbó kò ní jẹ koríko. Some people will bend. Nígbà ebi ń pa wá, ṣèbí kí kínú kàn fi kún ni, ó yá ó yá ó yá, ẹ bù wá. Á jẹ́. Á jẹ́. A person with no integrity will sell you out when it matters. They will break your trust. They will hurt you when you least expect. So I repeat again, test people. Take your time to know people before you open yourself up to them. Thirdly, kindness. Kindness. A person who is kind is fair. A person who is kind will do what I call role reversal. Á fọ̀rọ̀ rora ẹ̀ wò. Kán tó dá ọmọ ẹṣin lóró, ẹ kọ́kọ́ yẹ̀ẹ́ wò bó ṣe ń rí lára ọmọ èèyàn. Ẹni tí ò ní kindness, ọ̀dájú ẹ̀dá ni o. Wọn ò kọ̀ kílẹ̀ ṣú lọ́sàn-án gan. They don't consider other people in their thoughts, in their action, in whatever. They don't feel other people's pain. They have no empathy.
Kindness, it's important kó wà nínú èèyàn. It's a form of consideration. N tó ò lè gbà, o ò ní fi lọ ẹlòmíì if you are kind. Kó o tó ṣèwà ìkà fẹ́lòmíì, wàá rò ó pé ah, báyìí lẹni yìí ṣe máa feel, kò dẹ̀ ní dáa o. Àwọn kan ò rò ó rí. Wọ́n bá tún fẹ́ ṣe nǹkan gan yẹn, àwọn ẹlòmíì á tún pe àkíyèsí wọn sí pé ah, o ò dẹ̀ feel pé kí n tó fẹ́ ṣe pé ẹni máa ń pa á ní àǹsó, kí ló á kàn mí? Ah, kálá hùwà kà dájú pa ṣe kà fún èmi ìkà. Èmi ò kò sí ní tó kàn mí o. Àwọn yẹn ló ń pè ní ajègbodò tó ń wẹ́ni kúnra. Àwọn títí ẹ ti jóná. Wọ́n wá koná mọ́ ayé ẹlòmíì kí gbogbo ẹ jọ jóná pọ̀, gbogbo ẹ jọ bàjẹ́ pọ̀, ká má jọ ní nǹkan kan. The person who is unkind would not rejoice with you when you are winning. They won't clap for you when you are winning. Because nǹkan tó táwọn ò ní tó ń tiraka láti ní tí wọ́n wá ní, wọ́n á máa wò bíi kó bàjẹ́ mọ́ ẹ lọ́wọ́ ni. Ìwọ dẹ̀ rèé, kó má tíì ṣe nǹkan kékeré báyìí pẹ́pẹ́sẹ́ o ti sáré gbé fóònù, o ti pè wọ́n. O ò dẹ̀ mọ̀ wípé wọn ò ní kindness. Ìkà ni wọ́n. O dẹ̀ ń sọ nǹkan ayọ̀ ẹ sí ọwọ́ ìkà. Tó bá ti rí ẹni yẹn bó bá ṣe hùwà sí ẹlòmíì, àpẹẹrẹ ló ń jẹ́ fún ẹ pé ẹni yìí dájú gan o. Ah! Wo nǹkan tó ṣe ṣá. Má wò ó pé ẹni yẹn ló ṣe é sí, kò ní ṣe é fún ọ, á ṣe é fún ẹ o. Because nǹkan tó jẹ́ ló kàn rí fìrí yẹn, Ọlọ́run jẹ́ kó o rí fìrí yẹn ni. There are red flags. But oftentimes, torí pé kò ṣẹlẹ̀ sáwa, máa wò ó pé kò àwọn ẹni yẹn ló ṣe é sí. We just ignore them. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ló ń jẹ́ àpẹẹrẹ àti ẹ̀kọ́ fún wa. We have to be sensitive. Èèyàn ń sọ lẹ́gbẹ̀ẹ́ plot tó ní fún colleague ẹ̀ tó jọ ń ṣiṣẹ́. Ah! Tó dẹ̀ ń wò báyìí pé ah! Ó mean pé ó máa ṣe, ah, máa ṣe o, máa ṣe fún un. Ah! Ó dẹ̀ sì keep ẹni yẹn sí sàkání ẹ̀. Ọjọ́ ikú tiẹ̀ gan súnmọ́. Wọ́n ti mark calendar already fún tiẹ̀ náà. Because that person has just revealed to you the kind of person they are, their character. Especially those of you that pick people based on religion àbí denomination church tí wọ́n ń lọ. Lẹ fi ń rò ó pé èèyàn dáadáa ni. And that's why Nigeria is a religious country but very godless. A godless country. Very religious. Places of worship everywhere. Churches filled up to the brim. Every day, not even Sunday alone. Ṣùgbọ́n ọ̀dájú ayé àti ọ̀run. Àwọn ìkà paraku látinú ìkà. Àwọn èèyàn tí Ọlọ́run rí nígbà tó sọ pé inú òun bàjẹ́ ń pòun dá ènìyàn. Irú àwọn èèyàn yẹn nìyẹn. It is your duty to do this due diligence and see that this person has this or don't have that.
Kán dé beret Jésù mò ń wọ́kọ kọ́ ni issue báyìí o. Kán gbé Bible tó ní concordance kọ́ ni issue o. Kán wọ aṣọ tí ò ní button wájú àtẹ̀yìn kọ́ ni issue o. Kán wọ skirt tó dé ankle kọ́ ni issue. Kán máa parí every statement with "God bless you, God bless you", ìyẹn kọ́ ni issue o. Ó ní ẹ má ṣe wo igi, ó ní ẹ wo èso. Irú èso wo làwọn ẹni yìí ń so? Tán bá lọ church yẹn, tán bá dé, tán bọ́ beret yẹn, tán bọ́ blouse pinafore yẹn, tí wọ́n bọ́ skirt yẹn, tí wọ́n gbé Bible yẹn lẹ̀. What kind of trait do they exhibit? It is your duty to find out. And when you see these things, you do not ignore them. Torí wọ́n á ṣe ẹ́ ní jàǹbá. Ìwọ náà tó dẹ̀ ń gbọ́ mi lálẹ́ yìí, tó ya ọ̀dájú, tó ya ìkà, ṣàtúnṣe o. It's not only kì í ṣe pé à ń taná wòdí àwọn ẹlòmíì lálẹ́ yìí nìkan. Bó ṣe ń taná wòdí ẹlòmíì, searchlight wà nídìí tìẹ náà. You have to be kind. You have to be compassionate. Kó tó ṣèkà fẹ́lòmíì, kọ́kọ́ fi rora ẹ wò. Do what I call role reversal. Fira ẹ sínú ipò ẹni yẹn. Tó bá jẹ́ mi ńkọ́, ṣé màá gbàrú ẹ̀? Tí answer yẹn bá ti jẹ́ no, má ṣe é. Má ṣe é. Ìwọ àtẹni èèyàn ládéhùn, ṣùgbọ́n ò ń gbẹ̀yìn ẹ̀, ò ń break àdéhùn yẹn. Tán bá ṣe fún wọ, ṣé wàá gbà? That's being unkind. That's not a good trait. That's not a good character to have. Let me move quickly. Another one is self-control. Ìkóra ẹni ní ìjánu. This is so important. The person you want to deal with, what is the temperament of this person? Èèyàn kan wà tó bá ń bínú, wọ́n máa máa wá epo ní tí wọ́n máa rọ sí lẹ́nu. Ẹ pẹ̀lẹ́ àlájì, ẹ pẹ̀lẹ́ àlájì, ẹ pẹ̀lẹ́ àlájì, ẹ pẹ̀lẹ́ àlájì. Kò ní control lórí temperament ẹ̀. Self-control lórí greed. Greed dẹ̀ ó dẹ̀ pín sóríṣiríṣi nǹkan. Èmi ń sìn, kí n tó bá èèyàn kankan da anything tó jẹ́ owó pọ̀, màá kọ́kọ́ rí relationship ẹni yẹn pẹ̀lú owó. Màá rí pé has this person conquered money? Has this person conquered money? I have friends that are bọ́n ṣe ń lé owó is too uncomfortable for me to be around them. Mi ì fẹ́ kí ọ̀rọ̀ owó dà wá pọ̀. Bí wọ́n ṣe ń lé owó, bí wọ́n ṣe mú owó.
The way I take money is just a means of exchange. To exchange value, to sort bills, to buy things or spend it on things that gives me value. Ó tán. Mo ti gbé láì ní rí. Mo dẹ̀ ti gbé nígbà tí mo ní. Bó wà, màá gbé ayé. Bí ò sí, I will adapt láti lè continue. Do you have somebody that they lose themselves when it comes to chasing things that are ephemeral? Wọn kọ̀ọ̀kọ́ pé ah, irọ́ o, ah, níbo ẹ já lọ, ah, màá ṣe o, ah, màá ṣe o, mi ì ṣe kí ni, ah. No self-control. Ẹlòmíì, ẹnu ẹ̀ ò níjàánu. Wótò wòtò wótò wòtò, wàrà wòrò wóró wòrò wóró wàrà wóró wàrà wóró. Gbogbo àwọn tó ba ayé ẹ̀ jẹ́ lénìí, òun ló empower wọn. Kan gbogbo nǹkan tí wọ́n fi wọ studio, tí wọ́n fi ṣe diss track fún, òun náà ló fẹnu ara ẹ̀ sọ fún wọn. Kò sọ̀rọ̀ ṣẹ́kù. Kò rántí ọjọ́ tíjà máa dé tórin á dòwe. Ó fún wọn ní hit, ó fún wọn ní lyrics tán fi ṣe hit track fún ni. Ẹni tó o bá ti rí pé wótò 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 ẹ̀ pọ̀, ìwọ̀nba là á fara han irú ẹni bẹ́yẹn mọ́ o. Torí bó ṣe wá to tẹlòmíì fún ẹ, á to tìẹ fẹ́lòmíì. Wàá ṣọ́ ọ̀rọ̀ sọ fún. Ẹnu, ẹni tó bá ti rí pé ẹnu ẹ̀ kò lè kó ní ìjánu, ẹni tó bá ti rí pé ikùn ẹ̀ kò lè kó ní ìjánu, ẹni tó bá ti rí pé temperament ẹ̀ kò lè kó ní ìjánu, ẹni tó bá ti rí pé ó kàn lack self control in everything. Irú ẹni bẹ́yẹn, má fi wọ́n sí corner ẹ̀ o. Wàhálà ló fi sí corner ẹ̀. Wàhálà ló fi sí corner ẹ̀. Because they are out of control. Wọn ò mojú, wọn ò mọ́ra. They are weak. They can't hold themselves together. Wọn ò mara pamọ́. Wàá ní problem o. Wàá ní problem. My time is fast running. Let me give you one more before I go. Loyalty. Loyalty. The reason why I picked this rather than trustworthiness or reliability or whatever is that loyalty encompasses all these things. It's broader than all these other ones.
Nínú loyalty, trust wà ńbẹ̀. Nínú loyalty, faithfulness wà ńbẹ̀. Nínú loyalty, devotion wà ńbẹ̀. So, and what does loyalty mean? Simply to me, it means bójú bá yẹjú, kóhùn ó má yẹ̀. In thick and thins, bó ti wù kó nira tó, dúró, mi ì ní yẹsẹ̀. I won't sell out. I'll play my part. I won't be the weak link. Ọ̀dọ̀ mi kọ́, èmi kọ́ ni màá jẹ́ ògiri tó lanu. Èmi kọ́ ni màá jẹ́ saboteur. Á bára wa pẹ́. That's what loyalty means. How many people today are loyal? Ìwọ ṣe bí ẹní kú. Ìgbà yẹn wàá mẹni tó fẹ́ ẹ. Ṣàṣà ènìyàn ní ń fẹ́ni lẹ́yìn, tẹrútọmọ ní ń fẹ́ni lójú ẹni. Nígbà ìpọ́njú, nígbà wàhálà, ta lá dúró? Nígbà tí nǹkan bá dagun, tí nǹkan bá dàrú, èèyàn mélòó lá kù? No wonder today, èrò ní ọ̀pọ̀lọpọ̀ ń kó jọ, wọn ò kó èèyàn jọ. Èrò lọ̀pọ̀lọpọ̀ ní, wọn ò ní èèyàn láyìíká wọn. Èèyàn yàtọ̀ sí èrò. Supporter yàtọ̀ sí fan. Supporter pé mo wà ládùúgbò yẹn, ẹ jẹ́ kí n kàn tẹ̀lé team eléyìí. Ẹ jẹ́ n kàn tẹ̀lé team eléyìí. Wọn ò gba trophy láti 2004 jàre, ah èmi ń bá City lọ o. A fan will stay. Kán lọ relegation, ó máa wà ńbẹ̀. Wọn ò dúró nítorí nǹkan dáa, wọn ò dúró nítorí ìgbà dáa. Wọ́n lẹra wọn pọ̀ mọ́ kinní yẹn ni. Tó o bá ti rí ẹni tó jẹ́ wípé ó máa ń ṣí kiri ni, tó jẹ́ pé nígbà tí nǹkan bá dùn ni wàá rí wọn láyìíká ẹ̀. Tí nǹkan bá ti kan díẹ̀, wọ́n lọ nìyẹn. Wọ́n ṣí wá láti ibìkan ni. Because of your success, because of your fame, òun ló attract wọn. They're not really, really, really your people. Ìgbà tó di champion ni wọ́n tẹ̀lé ẹ. Ìgbà tó tí di champion yẹn, ọ̀dọ̀ previous champion ni wọ́n wà. Gbàrà tí wọ́n di champion, wọ́n ti bẹ̀rẹ̀ sí hail ìwọ náà. You do not rely on people like that. Má rò pé o ti rí àwọn èèyàn, èrò lásán ni wọ́n. Àwọn èèyàn ni wọn ò ní lọ even bó lose Gbogbo ohun tó jẹ́ value sí ẹ. They will stay because they believe in you. How many relationships are like that today? Ìgbà tówó wà ní, "My dear, I love you, I love you, you are the best kinní kan, you are the this and that." Ìgbà tí nǹkan dagun, tíṣẹ́ bọ́, tí ò sówó mọ́, ìgbé àfẹ́wé, oko àwa nǹkan bẹ̀, wọ́n lọ. Ọ̀rọ̀ burúkú burúkú ni wọ́n á máa sọ fún gan. Torí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n ń jẹ lẹ́nu ni wọ́n mọ̀. They speak well of you, they hail you when things are going well. The moment nǹkan fẹ́ ó fẹ́ yíwọ́ díẹ̀ báyìí, wọ́n máa gbé call wọn, wọ́n máa láwọn busy ni. People like that, you don't keep them around you. People who are loyal to you will not leak your secret. Àṣírí tó fi sí wọn lọ́wọ́, wọn ò ní sọ. Gbogbo àwọn ọ̀rọ̀ àwọn èèyàn tẹ́ rí tó ń blow jáde lẹ́yìn tó ń sọ everything, ṣé ẹ rò pé àwọn tọ́rọ̀ kàn gan ni wọ́n sọ fún wọn ni? No, àwọn tó súnmọ́ wọn tó mọ̀ ni ló sell wọn out. Àwọn ló máa pe blogger ń pé, "I get gist for you if you want to." Ẹlòmíì á tà á gan, ẹlòmíì á filẹ̀ lọ́fẹ̀ẹ́. Wọ́n bá ti promise yẹn pé we won't reveal our source. Á tà ẹ́ síta, á tà ẹ́ sọ́wọ́ ọ̀tá. Á bọ́ ẹ sí ìhòhò níta gbangba. And for those who have their words or their stories or their matters leaking out of their camp, tó wá ń wò pé, "Ah, ta ló ń sọ̀rọ̀ yìí jáde?" tí gbogbo wọn dẹ̀ ń sẹ́ tó ń sẹ́ tó ń sẹ́, jẹ́ ń yá ẹ ní nǹkan kan lálẹ́. This is just on the side. Wo gbogbo wọn yẹn, má wulẹ̀ bí wọ́n lẹ́jọ́ mọ́, 'cause kò sẹ́ni tó máa jẹ́wọ́. Now, tell each one of them in your camp different version of an event. Story kan tó fẹ́, incident kan tó fẹ́ sọ fún wọn yẹn o, sọ different versions fún ìkọ̀ọ̀kan nínú wọn. Tell them different version of the same event and then watch. Èyí tó o bá gbọ́ níta, version tó o bá gbọ́ níta yẹn, ọ̀bàyéjẹ́ circle ẹ̀ nìyẹn. You've been telling them the same thing ló ṣe jẹ́ pé o ò mọ ẹni tí ó ń sọ̀rọ̀ ẹ níta. So change strategy. Sọ A fún kan, sọ AB fún kan, sọ ABC fún kan, sọ AB ABCDE fún kan. Kó wá farabalẹ̀. Version tó bá gbọ́ níta, báyá ABC ni, ẹni tó sọ ABC fún òun ló ń ba ayé ẹ̀ jẹ́, and that person should be pa. Well, I don't mean literally. Torí mi ò ní kó pààyàn o, but ohun tó yẹ kó ṣe fún nìyẹn. Expunge such a person from your vicinity. So there are few ones I will also want to touch on, but if we can master this, mélòó la ti sọ so far now? Maybe five. If we can focus on this five stuff, it reveals a lot about a person. Gbàgbé look, gbàgbé outward appearance tí wọ́n ń show. After all, àwọn tó rape ọmọ yín, àwọn tó kówó investment yín jẹ, Àwọn tó bayé yín jẹ́, wọn ò approach yín pẹ̀lú looking like a ruffian. They didn't come with locks. They didn't come with tattoo and piercing and all those things, because wọ́n mọ̀ pé gbogbo àwọn nǹkan yẹn lẹ máa fi ń judge èèyàn, tẹ máa fò báyìí pa irọ́ o, ah, mi ì lè kó mi lẹ̀ fẹ́ni yẹn o. They know how to enter you. They know that you get carried away with outward appearance and looks. So wọ́n máa wá, wọ́n well groomed, wọ́n á gẹ low cut, wọ́n á shape up, wọ́n á wọ suit. Èyí tán máa fi pocket square sí àpò suit wọn, Gideon Bible New Testament blue yẹn, òun lọ́ máa fi sí. So that you see that appearance and you think, "Oh wow, what a godly person." Bẹ́ẹ̀ wọ́n á dẹ̀ máa smile. Gbogbo ọ̀rọ̀ máa sọ pé, "Ẹ má worry, ẹ má worry, all will be taken care of. We will handle everything. We will handle everything." Wọ́n á máa interject God díẹ̀ sí lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Wọ́n á máa sọ and then you get carried away with this. Àwọn alámbà ẹ̀. Ṣùgbọ́n ẹni tó bá rírú àwa ẹ̀, easily wọ́n ti judge wa pé, "Ah, irọ́ o, ah, ọmọ ìgboro leléyìí o, má ẹ irọ́ o, ah, ẹ sún sẹ́yìn fẹ́lẹ́yìí, kí ló fẹ́ sọ? Kí ló fẹ́ ṣe? Ah, irọ́, ẹ má kówó yín fún ẹni yìí o, owó yín wọgbó nìyẹn o." And that's why many of you, until you learn how to judge people beyond their appearances, you will not stop getting hurt. Until you start focusing on what you should focus on in people, until you start testing people, until you start looking through whatever facade people put up, you will not stop getting hurt. Until you focus on due diligence, until you stop ignoring red flags, thinking you can change people or people will change or maybe one off kan ni. No, you will not stop getting hurt. Character is everything. And àwọn nǹkan tẹ́ ń focus lé lórí, tẹ́ rò pé ìyẹn lẹ ti wò yẹn, àwọn kọ́. What we've listed out tonight tells a lot about a person, reveals a lot about a person. And if any of these things are lacking in the life of people that wants to have anything to do with you, and you open up yourself for them, I know, o lè escape wàhálà. O lè escape wàhálà. Many people today are suffering in their relationships because they ignore some of these things in the life of the person they got married to. Ó ti wá di gòbè báyìí. Ẹni ò lóòótọ́ lẹ́nu nígbà tẹ́ ń court, nígbà tẹ́ ń date, nígbà relationship yín. Bó l'Ékòó lòun lọ, Àbújá lẹ ti máa bá. Bó l'Àbújá lòun lọ, Ìlọrin lẹ ti máa bá. But ó wò ó pé well, no. Tó ṣe ṣolóòótọ́ nídìí, bó ṣe ṣe aláìṣòótọ́ nídìí kékeré, á ṣe aláìṣòótọ́ nídìí nǹkan ńlá. Ẹni tí nǹkan ò dùn wípé òun ṣerú nǹkan báyìí fún ẹlòmíì, tí wọ́n dẹ̀ wò báyìí pé, ah, ó ṣe nǹkan báyìí fún lágbájá tó lóun ṣe, á ṣe bẹ́ẹ̀ fún ìwọ náà. Kò ka emotion ẹ kún, kò ka ohun tó máa affect ẹ, á kàn lọ ṣoríṣiríṣi nonsense káàkiri. By the time tó bá dẹ̀ get to know, á kàn sọ fún ẹ pé, "Ẹ̀hẹ́n, ẹ̀hẹ́n, so kí ni kóun wá ṣe? Just move on." Irú èèyàn bẹ́ẹ̀ yẹn ò kind. Látìgbà tẹ́ ẹ ti ń bára yín bọ̀, o rí pé kò ṣeku kò ṣẹyẹ èèyàn ni. It's neither here nor there. O dẹ̀ tẹ́ra ẹ́ lẹ̀ fẹ́ni yẹn láti bá ṣe.
N tó bá fojú ẹ̀ rí later down the years, I mean, you only have yourself to blame because you ignore those things that you should have focused on. I would not want to take much of your time. Let me quickly go through the comment section before I wrap up. My brother says, character, my definition, what speaks for you when you are not there. Yes. At least ọmọ yẹn sọ wípé àwọn èèyàn á lè gbẹ̀rí ẹ̀ jẹ́. Pé ah, ẹni báyìí o, ẹ lè sọ pé ó ń ṣe nǹkan báyìí o, ah, ẹ lè ní ah, no, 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 wípé ó ń mutí o, ah, ṣùgbọ́n tó bá dọ̀rọ̀ ń pé báyá ká ṣe ṣìnà, ah, no, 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 ẹ jẹ́ á yọ́ kúrò, ẹ jẹ́ á yọ́ kúrò. At least wọ́n mọ̀ ẹ́ fún nǹkan kan. Ṣùgbọ́n gbogbo ohun tó ń fọjú ayé ẹ̀ ṣe láyé, ó ṣáà ń deny pregnancy ni. Ó wá dàbíi pé ìpín ẹ̀ gan láyé nìyẹn. Ah, èmi kọ́ ló lóyún fún o, ah, èmi kọ́ ló lóyún fún o. Tọ̀hún náà tún wá, ah, èmi kọ́ ló lóyún fún o, èmi kọ́ ló lóyún fún o, ah, ṣé ẹ̀kan máa ń dọmọ ni? Ah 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 ah, gbogbo èmi kọ́ lóyún, gbogbo èmi kọ́ lóyún fún. Ṣé wọ́n ìwọ tí ó ṣe jẹ́ ìwọ nìkan ni gbogbo wọn wá ń bá wípé ó bá mi sùn, ó bá mi sùn, ó bá mi sùn, ó bá mi sùn? Wọ́n parọ́ mọ́ ẹ, wọ́n parọ́ mọ́ ẹ, wọ́n ò ṣe parọ́ nǹkan míì mọ́ ẹ. Erelu says you want to change an adult who is set in his or her ways. It's almost impossible. It is impossible. It is impossible. Dànìdànì bá ní lágbàlagbà. Kékeré ní tí ń bá ní lọ. Tó bá jẹ́ pé dandan orí nǹkan nínú ẹni yẹn tó wò báyìí pé ní òun náà ló máa bá lò, but ó ti rí àwọn nǹkan míì nínú ẹ̀, then wo àwọn nǹkan tó rí yẹn láti mọ̀ bí wàá ṣe protect ara ẹ̀. Lo àwọn nǹkan tó rí yẹn láti mọ̀ bí wàá ṣe prepare ara ẹ̀ for àwọn eventualities tó lè ṣẹlẹ̀. So wàá ní a kind of cushion fún àwọn shock tó lè rí. Unlike pé o kàn open ara ẹ lẹ̀ kí àwọn nǹkan yẹn ṣẹlẹ̀ sí ẹ. My sister says people can sometimes pretend long enough to marry the person. I know people pretend. I'm not doubting that. Èmi ń sọ wípé ìwà oníwà ló ṣòro ó hù jù. Ó nira. And that's why time is not on the side of somebody tó ń fake. Téèyàn bá fẹ́ bẹ́ẹ̀ ṣe nǹkan sìn tó jẹ́ pé all the time ó kàn ti ń hurry ẹ̀ up. Ẹ já sáré ṣe, ẹ má fi nǹkan falẹ̀, ẹ má fi nǹkan falẹ̀. Ẹ ní ah, kí ló dé ọ̀gbẹ́ni? Èwo nǹkanjú? Calm down. They're hurrying you up because they know that tó bá ń pẹ́, o lè find out nǹkan tí ò yẹ kó find out. Tó bá ń pẹ́, èèyàn kan lè wá gbé nǹkan kan sí ẹ létí. Tó bá ń pẹ́, àwọn lè fuck up, àwọn lè drop bomb bí kan. So they want to quickly wrap up. Ó lè jẹ́ business kìíní lọ gbé wá, wọ́n á sáré rush ẹ kó má lè ronú jinlẹ̀, kó sáré kówó yẹn lẹ̀. Bóyá pé relationship náà ni, wọ́n á sáré rush ẹ pé àjá sáré ṣe gbogbo kíní pápápá because wọ́n ní nǹkan tó ń hide. So I had a friend like that tí ó jẹ́ pé ah, going to a relationship, ẹni ẹ kàn rush ẹ, rush ẹ, rush ẹ, rush ẹ. Ìgbà tí mo wá gbọ́, ah, mo ní ẹ̀ bá dẹ̀ na sùúrù sí kinní yìí o. Mo ní because under normal circumstance, irú rush yìí ó mú ìfura dání fèmí o. Mo ní ẹ bá wo ẹni yìí dáadáa sí i. And to be honest, mi ò ní parọ́ fún yín, kò pé ọ̀sẹ̀ kan tí mo sọ kinní yẹn ní incident kan ṣẹlẹ̀. Ẹni yẹn pè mí pé, "Bàbá, ah, nǹkan báyìí ṣẹlẹ̀ o, nǹkan báyìí ṣẹlẹ̀, nǹkan báyìí ṣẹlẹ̀ o." Wàhálà tí ẹni yẹn ò bá kó sí, ká ní ó pàpà lọ torí bọ relationship yẹn ni, ah, á dàbí pé kó jáde láyé. Ṣùgbọ́n òun ti wà carried away, Ọlọ́run kàn lò mí bí áńgẹ́lì fún ni láti sọ fún pé wá, ẹ bá yẹ kinní yìí wò, ẹ jẹ́ á dẹrú okùn báyìí, dẹrú okùn báyìí. Okùn tá a dẹ pàkúté dẹ̀ mú nǹkan kan. Yes, people pretend, no doubt about that. But when you subject them to enough scrutiny and you give enough time, ẹ rí. Ṣùgbọ́n a máa ń pariwo, "Time is not on our side, time is not on our side." Ẹ̀ wọ́n rush ẹ ńbí, wọ́n rush ẹ lọ́hùn-ún, wọn ò jẹ́ ó farabalẹ̀ wo nǹkan tó yẹ kó wò. Wọn ò jẹ́ ó yẹ ẹni yẹn wò, wọn ò ní jẹ́ ó gbẹ́ni yẹn wò. Wàá kàn larí mọ́ ni. Àìmọye orí tó ti fọ́ o. Àìmọye orí tó ti fọ́ dànù. Ẹni tó o fẹ́ fẹ́, o rí pé ńgbà tẹ́ ẹ̀ ń date, kò ní self control lórí sexual urge ẹ̀. Ó sì ń báàyàn sùn kiri káàkiri. Tó bá ti wá mú, á máa sọ fún ẹ pé má worry, má worry, mo máa change, mo máa change, ìwọ ni mo fẹ́ fẹ́, ìwọ mo fẹ́ fẹ́, ṣé gbogbo àwọn yẹn a lè ní nǹkan kan pọ̀. Ìwọ tá bá kàn ti marry tán báyìí, wàá rí pé mo máa change. Kò lè change because marriage don't change people. Òun ló yẹ kó change ara ẹ̀ because the state of marriage, ó ní requirement, ó ní the kind of dedication tó ní tó require, ó ní the kind of commitment tó require. Ẹni yẹn ò tíì lè handle irú commitment yẹn. Ó wá rò pé tóun bá wọnú ẹ̀, òun máa lè change. When David got into the court of Potiphar, and Madam Potiphar was always pulling David pé wàá mú bọ̀bí ọmọ yìí, wàá mọ̀ mú, wàá mọ̀ mú, wàá tásá. Madam Potiphar tún ka mọ́ corner kan, wọ́n á tún yẹ̀dí fún wa ní ó yá, slap bum bum, á tún sá. Madam Potiphar tún ka mọ́ corner kan, wọ́n á tún dìímú látẹ̀yìn, á tún sá. Ẹ rò pé nínú ilé Potiphar ni Joseph ti kọ́ láti máa sá ni? No! Ojú ogun nìyẹn. And the battlefront is not where you learn how to use your ammunition. It's a place of execution. Ó ti kọ́ bí a ṣe kì í ṣerú ìwà bẹ́yẹn kó tó débẹ̀ ni. So when somebody has not conquered self, they're still reckless, they're still living that, they're still living that useless life. And they're promising you marriage, and they're telling you they will change, they will change. No, they will not change. They will not change. Tọ́lọ́run bá tún wá máa mú ẹ, iṣẹ́ á tún wá ṣe é débi wípé relationship yẹn ẹ̀ tún ní jọ gbé pọ̀. Ẹ kàn máa ríra lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni, ó lè travel out or iṣẹ́ lè gbé lọ ìlú ibòmíì. Gbogbo ibi tó bá lọ ló máa lọ́mọ sí, gbogbo ibi tó bá lọ ló máa set up family sí because kò ní kóra ẹni ní ìjánu. Á dẹ̀ fìwọ síbì kan, ìwọ á dẹ̀ mára dúró, ìwọ á dẹ̀ máa rò wípé after all, ẹ ti jọ exchange vows, òun náà hold the vow yẹn. Irú ẹni á dẹ̀ gbérú ayé bẹ́yẹn, á hurt ẹ, kò dẹ̀ tún ní feel remorse, kò dẹ̀ tún ní mọ̀ láìdáa. But at that time, it's too late because red flag yẹn ó ti wà láti ìbẹ̀rẹ̀ relationship yẹn, and you should have noticed that. Ìgbà yẹn ló yẹ kó o ti wò báyìí pé no, èmi àtẹni yìí kọ́.
Ẹni yóò ní self control now. Gbogbo ihò wọ́n ń tokó bọ̀, wọ́n lè dóbọn. And you think that person will change when they get into marriage? Ẹlòmíì á tiẹ̀ máa sọ pé à age ni, tó bá ti ń dàgbà sí, gbogbo ìwà yẹn náà ló máa filẹ̀. Wọ́n ń filẹ̀ o. Wọ́n ń filẹ̀ o. A young fool will only grow up to become an old fool. Bó ṣe rí nìyẹn. Young fool á kàn grow, á kàn tún di old fool náà ni. Kò dẹ̀ sí nǹkan tó máa tẹ̀yìn ẹ̀ jáde. Ìwọ ló máa wà hurt in the end. So teach yourself these things. Teach your children these things. Teach your friend these things. Help somebody out there kán lè protect ara wọn. Àwọn wàhálà tá à ń kó sí, wọn ń ṣe nǹkan ńlá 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 ńlá. They're little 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 stuffs. You have to be very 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 intentional about your life. It's easy to blame people pé ẹni báyìí ló wá ba ayé mi jẹ́, òun ló dá ìrìnàjò pọ̀ mọ́ tèmi, but you have to look inward. Ayé ẹ̀ là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Why did you allow this person to come in? Why tó ṣílẹ̀kùn lẹ̀ fún? You need to take some form of responsibility. You need to accept your mistake, because a mistake you fail to acknowledge, you can't correct, and the ones you can't correct, you don't correct, you will repeat them. So if you want to move on in life, you must admit that yes, èmi náà contribute sí nǹkan tó ṣẹlẹ̀ sí mi. So wàá wá mọ àwọn ibi tó yẹ kó ti ṣe adjustment so that going forward, aláyékáyé mi ò tún ní wọnú ayé ẹ kó tún wá ba ayé ẹ jẹ́. Wàá ti tètè rí àwọn sign. For example, someone like me that has been used, abused and manipulated so many times, I can smell users like 20, 15 kilometers away. Mo lè gbóòórùn wọn kán tó súnmọ́ mi. So if somebody is approaching me, ká jọ ṣe nǹkan pọ̀ àbí ká jọ da nǹkan pọ̀, àbí o fẹ́ lò mí fún nǹkan kan, but you can't give me in clear terms every single information relating to nǹkan tí a fẹ́ ṣe, o fẹ́ lò mí ni. User ni ẹ́, o dẹ̀ máa fuck me up. You have to come clean. You have to come clear. Every single information tí mo need, ó ní láti jẹ́ kí n mọ̀ from the start. Clarity ní láti wà. Tó bá ti ń muddle nǹkan up, tó jẹ́ pé mi ni mò ń béèrè more more question tí mò ń tọwọ́ bọ̀ ẹ́ lẹ́nu láti máa fún mi ní, tó wá ń fún mi piece me piece me, ah, mo mọ̀ pé o fẹ́ bojú mi jẹ́ ni. Because o fẹ́ já mi sáàárín, o fẹ́ mú mi kí n assume so many stuff. Tí n bá ṣe tán, tí n bá wá ń sọ àwọn nǹkan wàá sọ pé, "Ah, when did I tell you that?" "Oh, but I assume." Yeah, but I didn't say that to you. You only assume. You should have asked me. Màá wá dàbí fool. No. Tó bá ti wá bá mi fún nǹkan tí ò sí clarity, màá máa wò ẹ́ ràn ni. Mo máa máa wò ẹ́ ràn ni. Some people, instantly I tell them I'm not available, because mo ti mọ̀ pé ibi tí kinní máa yọrí sí ò lè dáa. Ṣùgbọ́n àwọn tó tẹ̀ máa sọ pé "I will come back to you on this," màá fọ́ lẹ́rán báyìí ni. Màá máa wò ẹ́ nì. Hábà mi ní béèrè. Torí ìrìn àjò tí mo ti rìn dáadáa ni. But if I do not learn or accept my own mistake first, wípé ah, èmi gan fuck up several times, kí n dẹ̀ mọ àwọn ọ̀nà tí mo ti fuck up, mi ò ní lè correct àwọn nǹkan tó yẹ kí n correct. Wọ́n á dẹ̀ ṣì máa máa lò mí, máa abuse mi, máa mess me up lọ. So fáwa tí ìjàmbá ti ṣe in several ways, we need to stop blaming other people and look inward. Ayé mi ló wá mess up yìí náà. Tó bá jẹ́ pé mi gan tidy ayé mi ni, ṣé màá máa sọ irú nǹkan tí mò ń sọ yìí? So kí ni mo ṣe tó fa gbogbo irú nǹkan báyìí? Look at those things. When you correct them, Tí another person bá tún wá tó ju irú ọwọ́ yẹn, wàá tún máa ń gbà ẹ yíwọ́ yín sọ́hùn o, ẹ yíwọ́ yín sọ́hùn o, because o ti mọ̀ pé bí kinní yìí ṣe ń work rèé. But what many of us do is we just blame other people. That's convenient, but that doesn't help you. It doesn't help you. And my sister Adeola says, things to look for in any relationship. Honesty is key. With honesty comes uprightness. You are very correct. Very correct. Integrity is the current global currency. Bẹ́ẹ̀ni, if you have integrity, nothing else matters. If you don't have integrity, nothing else matters. Because kò sẹ́ni tó máa bẹ́ẹ̀ ṣe. Because wọ́n mọ̀ pé lénìí o lè gbóná, ọ̀la o lè tutù. Kò ní ká máa dárúkọ lórí ètò yìí. You know some of them. Wọ́n ń ṣẹ̀sín on a global scale ni. Wọn ò bá kó aṣọ 100 million sọ́rùn, àwọn èèyàn rí wọn bíi pé tissue ni wọ́n wọ̀. Wọ́n rí wọn bí ẹni ẹ̀sín, ẹni tó wà níhòhò, because they lack integrity. They don't rate them. When people don't do due diligence, they fall victim to such scam. Irelu says that. Yes, you are correct. Due diligence is important. Evangelist, that will help me to summarize here. Character, integrity, kindness, self-control. Bẹ́ẹ̀ni. Loyalty and fidelity. Trust. These are the things you need to look at. Testimony kan rèé o. Telling two betrayal different versions of the same thing, both came to confirm the version of the other. You see? Àwọn méjì gan ni wọ́n tiẹ̀ ń gbẹ̀yìn bẹ́bọ jẹ́. Any handyman that start telling me they are pastors, man of God, evangelists without fail are the ones that usually mess me up. When I did project management in Nigeria, they are the ones that would inflate prices, use inferior materials, and never kept to agreed deadline. So much so that once anyone start that with "I am godly person" báyìí, mo máa ṣẹ́ǹkì wọn. Yes, o fẹ́ gbéṣẹ́ fún èèyàn, ó gbowó lọ́wọ́ ẹ̀, ó dẹ̀ sọ fún pọ́jọ́ oníṣẹ́ mi á ready, ó ní à ẹ ẹ ẹ ẹ ẹja ẹja ẹ ṣáàjà fún gbogbo sọ́lọ́run lọ́wọ́, Ọlọ́run á bá wa ṣe. Ṣé ò ṣí èrè? Ṣé Ọlọ́run mo kówó fún? Àbọ̀ Ọlọ́run ló máa sọ̀kalẹ̀ wá ṣiṣẹ́? Ó ti mọ̀ pé irú ẹni bẹ́ẹ̀ máa fuck ẹ up. Bá kówó fún professional, á fún ẹ ní agreed time tó máa ṣiṣẹ́, á fún ẹ ní detailed information gbogbo nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe. That's a professional. Ẹni tó bá ti ń sọ fún ẹ wípé ẹ ṣáàjà fún gbogbo sọ́wọ́ Ọlọ́run, kọ́lọ́run dẹ́mi gbogbo wa sí, kọ́lọ́run ṣáà kó má bójú wa jẹ́, kó bá wa ṣe. Wèrè, tètè gbowó ẹ̀ padà kó o wẹ́lòmíì o. Fact mo sọ fún ẹ yẹn. You have to be ruthless when it comes to looking after yourself. Àwọn èèyàn ò fẹ́ kó o gbẹ́rù dórí. Àwọn ẹlòmíì dẹ̀ fẹ́ kó o gbèrú, wọn ò ní jẹ́ o sọ̀ kalẹ̀. So you can't just be too lenient, too nice for people to keep ruining you, people to keep messing you up, for people to keep taking advantage of you. You have to be ruthless. You have to know what you want and you have to put people to account. There must be accountability. You don't just leave things to chance. Play your part. After you have played your part, if things still go wrong, wàá mọ̀ pé yes, ó nídìí tí nǹkan fi ṣẹlẹ̀, because gbogbo ohun tó yẹ kí n ṣe òun ni mo ṣe. That's different ju pé ìwọ gan o tiẹ̀ káràmásìkí nǹkan, o kàn fi gbogbo nǹkan lẹ̀, o kàn mú gbogbo nǹkan with levity and everything like that. You know? Mr. Ọláwálé Modúpẹ́, èmi náà kí yín o. Good evening, sir. God bless you. Gio sir, we need to send this Ọ̀gbẹ́ni Yul o. Ẹ mọ address wọn, ẹ send ẹ̀ sí wọn o. Ẹ send ẹ̀ sí wọn o. Ah, honestly, if we can just focus on those little little things, àwọn ni wọ́n add up sí bigger things. Ogun ńlá la rò pé à ń jà, ogun kò ń ṣogun náà really. We just have to focus on those right things, understand why things happen, see where we haven't Taking the right precautions and then fix up. Gbogbo ẹ̀ kọ́ ni spiritual, gbogbo ẹ̀ kọ́ ni wọ́n ta yín lọ́fà, gbogbo ẹ̀ kọ́ ni kíní. Many of them are ogun ìpìlẹ̀ that ignore. They are red flags that we just thought maybe you can recolor them or things that we thought don't matter. Ibi tó yẹ ká ti béèrè questions, á béèrè. Ibi tó yẹ ká ti study body language, á study ẹ̀. Èèyàn ṣe ó ṣe nǹkan fún ẹ repeated repeatedly, tó bá ti apologize, wàá sọ pé àwẹ́ Ọlọ́run ṣe aláàkú ṣe Ọlọ́run náà à ń gbọ́. À ń ṣe Ọlọ́run à ń gbọ́, à ń ṣe Ọlọ́run à ń gbọ́. Bẹ́ẹ̀ ni, mi ò ní o má dáríjì, ó ti dáríjì, but what have you learned from that experience? What have you learned from the experience? Èèyàn betray ẹ lẹ́ẹ̀kan, ó lọ, ó bínú lọ. Ìgbà tó wá rí pé báyà nǹkan ò rọgbọ fún òun, tó wá padà, ó wá bẹ̀ ẹ́. Èmi ò ní o má gbẹ̀bẹ̀, but you don't accept such a person into your camp again. If somebody messes you up one time, yes, take that as you not learning and they betray your trust. But tó bá tún allow wọn láti ṣe lẹ́ẹ̀kejì, kì í ṣe fault wọn mọ́, fault ẹ ni. Fault ẹ ni. Ìgbà míì dẹ̀ rèé, ogun tó máa dá sílẹ̀ nínú ayé ẹ kì í látúnṣe. Kò kí ń látúnṣe. Wàá máa bá yí ni. So why tó protect ara ẹ kó má jẹ́ kí kinní yẹn ṣẹlẹ̀? That's all I have for you tonight. I hope you will take time to meditate on these things again and see where you need to make necessary adjustments and changes. I wish you Merry Christmas in advance. And I think we still have another show before, yes, we still have another show before the end of the year. So a sì tún máa pàdé ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Títí dìgbà yẹn, mi ò ní wá yín tì o, ẹ̀yin náà ò ní wá mi tì. Ìbàjẹ́ ayé ò ní kàn yín o. Ìpàdé wa bí oyin. Ó dàárọ̀.
Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé gba ọ̀rẹ́, ẹ jẹ́ ká máa ṣe jẹ́jẹ́. Tíbi tirẹ̀ ládàlẹ̀ ayé, kò má ṣẹ̀dá tó mọ̀ ọ́la. Ó jẹ́ ṣe jẹ́jẹ́ ọ̀rẹ́ mi o, ayé gbẹ̀gẹ́. Inú ẹni ṣálámọ̀, a ò mẹ́ni tó fẹ́ ni. Ká ṣe bí ẹni kú, káwọ́ ẹni tí ó ṣe dàrò ẹni. Ṣàṣà ènìyàn nífẹ̀ẹ́ ní lẹ́yìn, tẹrú tọmọ nífẹ̀ẹ́ ní lójú ẹni. Ọmọ aráyé abániwọ̀rọ̀ bá òrí dání wọ́n. Ayé ò fẹ́ ní ìfọ̀rọ̀, orí ẹni ní pé kó yẹ ni. You gotta be strong 'cause the world is a battlefield. Odò láyé ó gbé ní lọ, bá ò bá mọ̀ ọ́ wẹ̀. Má ṣe làlà òtọ́ láì bá dé, stress softly, dákun ṣe jẹ́jẹ́. Ilé ayé ogun ni ó gbọ̀ngbọ̀n. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé gba ọ̀rẹ́, ẹ jẹ́ ká máa ṣe jẹ́jẹ́. Kíbi tí ẹ ládàlẹ̀ ayé, kò má ṣẹ̀dá tó mọ̀ ọ́la. Ó jẹ́ ṣe jẹ́jẹ́ ọ̀rẹ́ mi o, ayé gbẹ̀gẹ́. Inú ẹni ṣálámọ̀, a ò mẹ́ni tó fẹ́ ni. Ṣẹ̀rántí a ò mẹ́rin ìjọba ẹ̀wẹ̀kú ẹ̀wẹ̀lẹ̀. Àwọn lọ́tẹ̀ ni wọ́n dìde wọn lájànà kò lè rínú gbọ́gbé. Àṣenìtàn bá ní ìdàrú ṣálọ́mọ aráyé. Àwọ̀ fẹ́lẹ́ bòónú kò jẹ́ àríkùn má ṣe bí. You gotta be wise to survive and keep your sanity. Ọjà ọ̀dájú ní ilé ayé, o ní láti mọ̀ ọ́n rà. Àyàgbé ọ̀gẹ̀gẹ̀ tó bá ti lówó, ọ̀yàn òun ló wà lọ́jọ́ ogun dé. Ọwọ́ epo láyé ńlá, wọn kì í lá tẹ̀jẹ̀.
Ẹ̀dá tó mọ̀la. Ó jẹ́ ṣe jẹ́jẹ́ ọ̀rẹ́ mi o. Ayé gbẹ̀gẹ́ o. Inú ẹni ṣálàmọ̀, a ò mẹ́ni tó fẹ́ ni. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé gbà ọ̀rẹ́.
Gọ̀ǹgọ̀ fà
Ẹ jẹ́ ká máa ṣe jẹ́jẹ́. Síbi tirẹ̀ ládàlẹ́ ayé. Kò má ṣẹ̀dá tó mọ̀la. Ilẹ̀kùn bá jẹ́ ṣe jẹ́jẹ́ ọ̀rẹ́ mi o. Ayé gbẹ̀gẹ́. Inú ẹni ṣálàmọ̀, a ò mẹ́ni tó fẹ́ ni. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé gbà ọ̀rẹ́. Ẹ jẹ́ ká máa ṣe jẹ́jẹ́. Ọ̀rẹ́ mi ṣòun gbọ́ lábẹ́lẹ̀ ayé.
Àgbà tó ti sí kòtò Yòókù lọ́gbọ́n.
mọ̀la. Ó jẹ́ ṣe jẹ́jẹ́ ọ̀rẹ́ mi o. Ayé gbẹ̀gẹ́. Inú ẹni ṣálàmọ̀, a ò mẹ́ni tó fẹ́ ni. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé gbà.